Ilé-ẹjọ́ gíga ìlú Èkó ó ti dájọ́ o. Ó ní ẹ fi Emefiele lẹ̀ o ní ₦20 million kó mọ́ ọ lọlé rẹ̀. Ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ bọ́ bàbá Fálànà kìlọ̀kìlọ̀ fájọ DSS wípé ẹ fi ọgbọ́n ṣe kinní yìí o, bí bẹ́ẹ̀ kọ́, aláyé Emefiele yóò padà jàjàbọ́. Ẹ wò ó, latest update tó ń tẹ̀ wá lọ́wọ́ gangan lélẹ́yìí o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ̀sùn méjì ó ní wọ́n fi ké Emefiele lónìí o. Wọ́n ní nǹkan tàkòtàkò ń bẹ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ilé ẹjọ́, adájọ́ wo, ibo ló ti wáyé, kí ló ṣẹlẹ̀ gangan tádájọ́ fi sọ wípé ó yá, ẹ fi Emefiele lẹ̀, ẹ gba onídùúró ẹ̀ ní 20 million kó mọ̀ lọ? Kí ló ṣẹlẹ̀ gangan nílé ẹjọ́? Bó o lẹ́jọ́ ṣe lọ lónìí? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n kúkú gbé yín débẹ̀ lọ́wọ́ kan kí n ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ o bó ṣe lọ. Ilé ẹjọ́ gíga ìlú Èkó, ìyẹn Federal High Court ìlú Èkó, ó ti ní kí wọ́n yọ̀ǹda Emefiele, kí wọ́n gba onídùúró rẹ̀ o níye owó tó tó ₦20 million, wípé lẹ́yìn ọ̀sẹ̀ 6 gbáko tí Emefiele tó ti wà lọ́gbà àjọ DSS. Ẹ wá wò ó, àwọn agbẹjọ́rò tàkù ọ̀rọ̀ sọ o. Adájọ́ ní ìjọba àpapọ̀, eléyìí ò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? N tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí rèé o, níwájú adájọ́ tí wọ́n pe orúkọ ẹ̀ ní Nicholas Oweibo. Òun gangan ládájọ́ o tó dúró sílé ẹjọ́ o lónìí lórí ọ̀rọ̀ Emefiele. Adájọ́ ó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn agbẹjọ́rò Emefiele. Ẹ wá gbọ́ ń táwọn agbẹjọ́rò Emefiele ń tí wọ́n sọ o nílé ẹjọ́. Wọ́n ní, à, olúwa mi, olúwa mi, ẹ mọ̀ jọ́ ẹ, oníbàárà wa òun ni wọ́n ti mú sọ́dọ̀ wọn. Oríṣiríṣi ẹ̀sùn náà fi kàn án. Kódà ìmọye ilé ẹjọ́ tó ti sọ̀rọ̀ wípé ẹ fílẹ̀ ẹjọ́ mọ́ ọ lọ, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò fílẹ̀ o. Ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ rèé, ẹ̀sùn méjì tí wọ́n fi kan Emefiele nílé ẹjọ́ lónìí, àwọn agbẹjọ́rò méjèèjì, agbẹjọ́rò tí ń jà fọ́ba àtàgbẹjọ́rò tí ń jà fún Emefiele, gbogbo wọn o ni wọ́n jọ ń tàkù ọ̀rọ̀ sọ o. Ẹni tó jẹ́ agbẹjọ́rò Emefiele, SAN Joseph Daudu ni o. Ó ní, olúwa mi, ẹ mọ̀ jọ́, ẹ dákun, nǹkan bó mọ̀ ṣe ṣẹlẹ̀ rèé. Wọ́n ní oníbàárà mi wípé wọ́n bá bọ́ nílé ẹ̀. Ó ní ẹ mọ̀ mọ̀ dá wọn kíní DSS, ẹ má mọ̀ dá wọn lóhùn, ìbọn wo ni wọ́n bá? Ẹ sọ fún wọn kí wọ́n lọ mú ẹ̀rí wá. Ẹni tó jẹ́ agbẹjọ́rò Emefiele, SAN Joseph Daudu, ó kẹ́jọ́ lọ síwájú, ó rò lọ síwájú, ó rò lọ sẹ́yìn. Ńgbà tó yá, nọ́mbà tó fún agbẹjọ́rò tìjọba àpapọ̀ tí ń dojúkọ Emefiele nọ́fò náà láyè pé ó yá, wá sọ tẹnu ẹ. Ẹni ńlẹ̀ sọ pé níbọn ńlé ẹ̀ka ọ̀tá àbọ̀n mọ́ lọ́wọ́ nìyẹn náà bá bẹ̀rẹ̀ sí ní rojọ́ ẹ. Ńgbà tó yá, bí wọ́n ṣe bá ọ̀rọ̀ débi wípé ẹ kúkú grant oníbàárà mi, ìyẹn SAN Joseph Daudu ló sọ̀rọ̀ o. Ó ní ẹ bá ń gba béèlì ẹ̀ kó máa ń lọlé. Àwọn ará bí kan wọ́n kàn dá dúró sọ́dọ̀ wọn tó kàn ń jìyà ń bẹ̀ ni lórí ẹ̀sùn tí ò lórí, tí ò nídìí. Ńgbà tó yá, ẹ lágbẹjọ́rò, ẹni tó jẹ́ agbẹjọ́rò ẹ ti àwọn ìjọba àpapọ̀ lónà bá sọ̀rọ̀. Ó ní, olúwa mi, Ọlọ́run ni mo mọ̀ fi bẹ̀ yín, ẹ mọ̀ gba onídùúró Emefiele o. Ìdí rèé tí mo fi ní ká ẹ mọ̀ gbọ́ onídùúró ẹ o. Ṣe eré Emefiele tẹ́ ń wò yìí, anytime ló lè sá lọ o. Ìyẹn àkọ́kọ́. Ó ní pẹ̀lú gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀, kódà ó ní ọjọ́ tí wọ́n gbé Emefiele, ibi tó ti ń gbìyànjú tó ti fẹ́ sá lọ, tó fẹ́ gba bọ́dà sá lọ, ibẹ̀ ó mọ̀ ni wọ́n ti mú Nkiru Jones Nebo. Òun gangan ni agbẹjọ́rò àwọn àjọ DSS tó jẹ́ tìjọba àpapọ̀. Ó ní ẹ mọ́ fi Emefiele lẹ̀ o, yóò sá lọ o. Kódà ó ní tẹ́ bá tún wá lọ gba onídùúró Emefiele tẹ́ ní kó wá tàtílé máa jẹ́jọ́, ó láwọn èèyàn kan ti jáde ẹ, wọ́n ti bọ́ta wípé ẹ̀rí ń bẹ, àwọn ti ṣetán láti dúró láti jẹ́rìí tako Emefiele. Ó ní ṣùgbọ́n rú àwọn èèyàn yẹn, ó ní wọn ò ní lè jáde mọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé Emefiele gangan fúnra ẹ̀ èèyàn ńlá ni, ẹ odidi governor Central Bank, wípé yóò kàn máa intimidate àwọn tó fẹ́ jẹ́rìí ẹ against ẹ̀ ní o. Ó ní, olúwa mi, ọlọ́mọ ibẹ̀ yín o, ẹ má fi í lẹ̀ o, ẹ má fi Emefiele lẹ̀ o, bẹ́ẹ̀ bá fi í lẹ̀, yóò sá lọ o. Kódà pẹ̀lú gbogbo tá a tún rí, wọ́n tún ní kò tún ṣe tán látún ti fi international passport ẹ̀, kò tún fẹ́ fi ilẹ̀. Tẹ́ ẹ bá wà fi ilẹ̀, ṣe rí i pé easily ní kíákíá ìlú èbó ni ó gbà lọ o. Bí ẹjọ́ ṣe dàrú nù. Tó wá jẹ́ adájọ́ Adájọ́ bá sọ̀rọ̀, ó ní ìjọba àpapọ̀ pẹ̀lú gbogbo tí wọ́n ń ṣe, ìyẹn Justice Nicholas Oweibo, ó ní mo ti gbọ́rọ̀ lẹ́nu alákọ̀ọ́kọ́, mo gbọ́ tòsì. Ó ní ṣùgbọ́n ẹ̀yin àjọ DSS, ó ní ẹ̀ lẹ́rìí o nínú gbogbo ọ̀rọ̀ tí ẹ sọ, kò sí ẹ̀rí kan, n ò rí fact kan tẹ́ ẹ rí gbé gbogbo tẹ́ ẹ ń sọ yìí, tẹ́ ẹ rí gbé lẹ́sẹ̀. Ó ní fún díẹ̀ yìí, ẹ wò ó, á fi Emefiele ńlẹ̀ o, kó mọ̀ ọ́n lọ o. Ó ní mo pa láṣẹ, mo pa láṣẹ ni o, gẹ́gẹ́ bí aláṣẹ nílé ẹjọ́ yìí, Emefiele kó lọ san 20 million, kó sì wá onídùúró kan náà bíi tiẹ̀ tó náà san 20 million kí wọ́n fi gba onídùúró ẹ̀, kó mọ tàtìlé wa jẹ́jọ́ o. Ẹ wò ó, sẹ́rùn ò ti bọ́ báyìí, sẹ́rùn ò ti bọ́ gbogbo aráàlú Emefiele. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ ń lọ kò tí ì fi gbogbo ara yé èèyàn o, torí tẹ̀ bá gbàgbé, Emefiele, ẹ̀sùn tí wọ́n sì gbé wá sílé ẹjọ́ tí wọ́n ń bá aṣẹjọ́ lé lórí ni wípé ó ní àwọn nǹkan tí wọ́n ń pè ní tàùtàù, nǹkan ìjà olóró ogun, ìbọn, àwọn nǹkan nǹkan wọ́n ní wọ́n bá lé rẹ̀. Ọ̀rọ̀ tó lówó ìyẹn ò tí ì sínú ẹ̀sùn èyí tí wọ́n sì gbé wá lé ẹjọ́ o. Bóyá àwọn àjọ DSS ni ó wàá gbé lọ lé ẹjọ́ lórí pé ó kówó jẹ, lórí pé ó fìyà jẹ àwọn aráàlú àti ìmọ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ wípé ó ní tàùtàù ńlé, wọ́n ti ní kí wọ́n gba onídùúró ẹ̀ ní 20 million, kó sì wá onídùúró kan tí òun náà ó san 20 million. Kódà adájọ́ sọ, ó ní ẹ lọ́ọ́ fi pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n tí ń bẹ ní Ìkòyí títí dìgbà tí ó fi perfect bail, ìyẹn gbogbo nǹkan tó yẹ kó ṣe. Tó bá ti perfect bail ẹ̀ tán, ẹ filẹ̀ kó máa tàtílé, kó wá máa jẹ́jọ́ o. Àwọn àjọ ìyẹn àwọn ìjọba àpapọ̀, wọ́n ní àà eléyìí ò dáa tó, olúwa mi, ẹ má ṣe bẹ́ẹ̀, Emefiele ó sá lọ. Ṣùgbọ́n ẹni tó sọ, kódà agbẹjọ́rò Emefiele, ó kàn tiẹ̀ sọ, ó sọ oníṣẹ́ Emefiele èèyàn ńlá ni, kò síbi tí ó sá lọ, odidi gómìnà Central Bank ni, ní nítorí recognition tiẹ̀ pẹ́ kan tiẹ̀ mọ́rú èèyàn tó jẹ́ láwùjọ, ẹ gba bail ẹ̀ kẹjọ́ mọ́ lọ. Ṣùgbọ́n adájọ́ ti dájọ́ o, ó ní kí wọ́n gba bail ẹ̀, ṣùgbọ́n kí dìgbà tí wọ́n fi gba bail ẹ̀ tán, tí ó fi perfect bail, ó ní ẹ gbé lọ sí Ìkòyí Correctional Center kó mọ̀ gbatẹ́gùn mbẹ̀. Bó bá sì ti perfect bail ẹ̀ tán, ẹ fi ilẹ̀ kó mọ̀ lọ. Ládájọ́ bá tún sún ìgbẹ́jọ́ o, wọ́n sún sí ọjọ́ 14 oṣù kọkànlá, ọjọ́ 14, ẹ má gbàgbé o, ọjọ́ 14, 14th of November 2023. Wọ́n lòun gan ni ìgbẹ́jọ́ pẹrẹu yóò bẹ̀rẹ̀. Wọ́n ní àti lẹ́sìn ni ó tún wá máa jẹ́jọ́ kí wọ́n gba bail Emefiele kó máa lọ ilé rẹ̀. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sí i? Bẹ́ẹ̀ bá gbàgbé, bàbá Fẹ́mi Fálànà ó ń polongo, ó ń palanṣíà wípé ìgbẹ́jọ́ Emefiele ó gba ọgbọ́n. Ẹ má ìbéèrè tá a kọ́kọ́ fẹ́ máa béèrè, ẹ rí i pé olùpẹ̀jọ́, ìyẹn lọ́ọ̀yà àwọn àjọ DSS, wọ́n ní orúkọ àmọ́ jẹ́ Nkiru Jones Nebo. Kí ló ṣe ìjọba àpapọ̀ àtàjọ DSS tí wọn ò lọ gba SAN, tí wọn ò gba adájọ́ ńlá SAN, ìyẹn agbẹjọ́rò ńlá? Ẹ̀yẹn wo Emefiele, agbẹjọ́rò ńlá ló gbà, odidi former president NBA, olórí àjọ àwọn agbẹjọ́rò ní Nàìjíríà, former NBA president ló gbà, SAN. Ẹ̀yin wá lọ gbé kíní ń wo ẹgẹ́ẹ̀tì, èmi kan ń wò bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin wá lọ gbé Nkiru wá, ẹni tó rówó. Ẹni tí bàbá Fálànà sì ń sọ nìyẹn pé àwọn people yìí, owó ń bẹ lọ́wọ́ wọn, wọ́n ní owó tí wọ́n ṣẹjọ́. Bó bá jẹ́ sàn 10 náà fẹ́ gbà, àyè wà tí wọ́n gba sàn 10. Ẹ mọ tí wọ́n ti kó, wọ́n ní ń bẹ lọ́wọ́ wọn mọ́. Bàbá Fálànà kìlọ̀, ṣùgbọ́n à ń kìlọ̀ fọlọ́dẹ o. Bá a ti ń sọ̀rọ̀ báyìí, ilé ẹjọ́ ní ó yá, Emefiele kó mọ̀ lọ. Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Bó o lẹ̀yin ṣe rí sí? Ojú wo lẹ̀yin fi wò ó? Wọ́n lẹ́jọ́ sì wà lórí ọ̀rọ̀ wípé ó kówó jẹ, kò kówó jẹ, ó ṣe kinní kan, kò ṣe kinní kan, ṣùgbọ́n àti ìmọ̀ ibi tí yẹn ó já sí. Ṣùgbọ́n èyí tó sì wà ńlẹ̀ báyìí, ẹ wá òbí tó sọjọ́ sí. Wọ́n ní ọjọ́ 14 oṣù kọkànlá, 14th of November 2023, gbégbà yẹn gangan náà fix ẹjọ́ sí, tẹ́jọ́ ó bẹ̀rẹ̀. Bó o ló ṣe rí, ẹ̀yin èèyàn? Wọ́n ní k'Emefiele kí wọ́n gba bail ẹ̀ 20 million kó mọ́ ọ lọ. Bó o ló ṣe rí? Ojú wo lẹ́yìn fi wò ó? Ẹ máa comment, ẹ máa share ẹ̀. Ilé ẹjọ́ ti fẹ́ Emefiele lẹ̀ o, ó ti fi lẹ̀ o. Wọ́n ní kí wọ́n gbonídùúrú ẹ̀ pé gbogbo nǹkan táwọn àjọ DSS tí wọ́n kó wá, wọn ò ní ẹ̀rí tó dájú. Wọ́n ní kò sí fact tí wọ́n fi lè gbé ẹ̀sùn tí wọ́n kà sí Emefiele, tí wọ́n kà sí lẹ́sẹ̀, pé kò sí fact kankan àbí nǹkan kan tí wọ́n lè fi tì í lẹ́yìn tí àwọn òfin sọ wípé kán má gbà bail ẹ̀. Torí ẹ̀ fún díẹ̀ yìí, wọn ò rẹ́jọ́ proof. Ẹ fi Emefiele lẹ̀. Ẹ̀yin èèyàn, máa comment. Latest update tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ nìyẹn o lónìí nílùú Ìkẹjà, ìyẹn Federal High Court tó ń bẹ nílùú Èkó. Ibẹ̀ nígbẹ́jọ́ ti wáyé.
Ṣùgbọ́n bó ló tún ṣe ń ṣẹlẹ̀, bó ló tún ṣe ń ṣẹlẹ̀, ẹ má wàrà ro àwọn ọmọ mu wá fẹ́yìn èèyàn wa. Bẹ́ẹ̀ yóò bá tí wàá follow wa lórí Facebook, ó yá ó yá yá ní wàrà ṣèṣà, ẹ follow wa Àràbà TV, ẹ sì tan notification yín lẹ̀. Orí YouTube náà ń bẹ́ńbẹ́, Àràbà TV náà ni o. Ẹ má gbàgbé láti subscribe. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, ẹ tan notification bẹ́ẹ̀ yín, ẹ tàn lẹ̀ kó lè mọ notify yín anytime tá a bá ń ṣe live show tàbí a bá fi fídíò tuntun sórí ìkànnì wa. Ẹ wò ó, èmi ní ká tún sáré gbé ká gbé yín débẹ̀, ká já yín sí bó ṣe ń lọ. N tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Emefiele nìyẹn lónìí o. Ẹ máa pín, ẹ máa share pẹ̀lú gbogbo àwọn èèyàn wa. Báwọn tuntun mi bá ti ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àníjà yín tàn mọ́, àmọ́ mu wá sójú wòran yín àti sétí ìgbọ́ yín bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.